ALF Yorùbá TV.
Àyànfẹ́ kókó tẹ̀ rí wọn leegun yán sùkù náà leegun àgbàdo ká wá sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ogun òótọ́ ọ̀rọ̀ òní jẹ́ ó sì ń jẹ́ iyì fọmọlúàbí ènìyàn. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òbí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí bẹ́ẹ̀ nùròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, ọ̀rọ̀ ààlà ilẹ̀ ìlú ti di ìjàgboro ní ìpínlẹ̀ Benue. Ilé tí kò sì dín ní 30 òní wọ́n ti jó ní àjò kanlẹ̀ báyìí látàrí wàhálà tó bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ó di ìpínlẹ̀ Kogi báyìí, ènìyàn mẹ́sàn-án ló ti jáde láyé látàrí ìkọlù alágbára tó wáyé láàrin ikọ̀ fìjìláńtẹ́ ìpínlẹ̀ ọ̀hún àti àwọn Fúlàní darandaran ní ìpínlẹ̀ Kogi. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jẹ jáde lẹ́yìn tí àgbàlùfáà kan ní ilẹ̀ Haúsá lérí pé ìran mùsùlùmí ló ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó tún ní a gbọ́dọ̀ ṣe àtìlẹ́yìn fún Muslim Muslim ticket nínú ètò ìdìbò ọdún 2027. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò jáyé fàmílétè kí n tutọ́ rárá o. Kódà ẹsẹ̀ lásán ló fi máa ń rìn láti ilé rẹ̀ lọ sí ọ́fíìsì rẹ̀. Bẹ́ẹ̀ lè bí ọ̀pàgbàfọ́ mẹ́kẹ́ a máa pa ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà míì. Alága fún ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Àjálù ikú òjijì ti sọlẹ̀ sórí àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Zamfara. 15 làwọn ikọ̀ fìjìláńtẹ́ náà lọ sí àjò àrèmábọ̀ nínú ìkọlù alágbára tó ṣe síra wọn. Ogunlọ́gọ̀ àwọn agbésùmọ̀mí orílẹ̀-èdè Mali làwọn náà ti ṣe bẹ́ẹ̀ dẹni àkọlẹ̀ bọ̀ báyìí tán ti wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá, wọ́n sì ti gbòde ọ̀run lọ lẹ́yìn tí kólógun ti Russia àti Mali tán ṣe ìkọlù sí wọn ní orílẹ̀-èdè ọ̀hún. Àyànfẹ́, ọmọ tẹ́yà bá ti bí báyìí, ẹ̀yà ni yóò jọ àwọn ọmọ àgbà ọ̀jẹ̀ nínú ikọ̀ agbésùmọ̀mí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn náà ti ń gba ipò nínú ikọ̀ Boko Haram àti ti ISWAP, ètò tí ń dá ìbẹ̀rù míì kalẹ̀ sókàn àyàwó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Akúbójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlọ́rọ̀ tó ta ti dáńtọ́ fúròyìn lájẹ́ òbalẹ̀. Bó ṣe lọ náà là ń bá dọ́gba, ìròyìn tó sòódó tí ó sì lẹ́jà àbákan nínú. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹja mọ̀ sísọ lójú egun rẹ̀. Àyànfẹ́, mo ní ọ̀rọ̀ ààlà ní ààlà ilẹ̀ ìlú ti di ìjà ìgboro ní ìpínlẹ̀ Benue. Ilé tí kò dín ní 30 náà sì ti jó kanlẹ̀ báyìí látàrí wàhálà àti rògbòdìyàn tó bẹ́ sílẹ̀ láàrin àwọn ìlú méjèèjì. Ìlú méjì tá pé orúkọ wọn ní Mbakor ní ìjọba ìbílẹ̀ Tarka àti ti Agasha tí ń ṣe ìjọba ìbílẹ̀ Guma ní ìpínlẹ̀ Benue onájọ gbé pẹ́rẹ́gì ìjà kan náà látàrí èdè àìyedè tó bẹ́ sílẹ̀ lórí ààlà ilẹ̀ ní inú ìlú méjèèjì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé àwọn ọ̀dọ́ lagbanú ìlú méjèèjì yìí ó ní wọ́n ti ní èdè àìyedè náà láti ọjọ́ tó ti pẹ́, ètò tó wá búrẹ́kẹ́ sí i lẹ́yìn tá fi ẹ̀sùn kan àwọn olùgbé agbègbè tó pè ní Mbakọ̀rọ̀ ní ìjọba ìbílẹ̀ Tarka tí ń ṣe ìpínlẹ̀ Benue wípé wọ́n ṣe bẹ́ẹ̀ sin òkú tó jẹ́ ti ọmọ ìlú Mbakọ̀rọ̀ yìí sí inú ìlú tó pè ní Agasha, tó sì ní wọ́n wú òkú náà jáde wípé wọ́n ti tayọ ààlà àti ilẹ̀ bàbá wọn ní ìpínlẹ̀ Benue. Ìtàn ló ó di wàhálà láàrin igun méjèèjì tó sì dáná sun ilé tí kò dín ní 30 nínú ìkọlù alágbára tọ́jọ́ ṣe síra wọn ọ̀hún. Bákan náà tún ṣe náà lè wípé ọ̀pọ̀ ènìyàn náà fara gbọgbẹ́ nínú ìkọlù alágbára tó ṣe. Ọlọ́wọ́dàn wà ẹ̀fọn ní fọ́nrán láti ọ̀dọ̀ iléeṣẹ́ oníròyìn AIT.
Berserk to start destroying properties. You can go there and see the amount of, including cars, motorcycles, not to talk of houses, destroyed. Who is to pay? When we want to talk of compensation, how do you pay? The people in this community cannot contribute money to pay their compensation. And the governor of the state is overwhelmed with the problems to solve. Is that the same person that will start coming to pay compensation for carelessness? It's sheer carelessness.
The clash reportedly erupted over a dispute regarding a grave dug by youth from Agasha to bury a non-native resident, a move contested and blocked by youths from the neighboring Bako community.
Early hours of today, the chairman was called last night regarding this issue that somebody lost his life and they prepared a grave to bury the person. So the people from Tarka local government came and destroyed the grave. So, but making sure the peace returned to this place, the chairman of Guma local government mobilized police, the security, the army, and the civil defense. If you came, if you notice, they are on this road. Fortunately, the issue got out of hand. That some hoodlums were able to, like, maybe destroy some houses in Tarka local government regarding the incident of the breaking down of the grave.
Ẹ káàbọ̀ padà. Kẹlẹ́dùmarè kó bá wa dẹ́kun gbogbo wàhálà àti làásìgbò tí ń fojoojúmọ́ rúgbó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Ó ti di ìpínlẹ̀ Kogi o. Ènìyàn mẹ́sàn-án ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra tán ti jáde láyé látàrí ìkọlù alágbára ètò wáyé láàrin ikọ̀ fìjìláńtẹ́ ti ìpínlẹ̀ ọ̀hún àti tàwọn Fúlàní ní ìpínlẹ̀ Kogi. Ìṣẹ̀lẹ̀ láabi náà ló wáyé ní ọjọ́ 6 oṣù kẹjọ ọdún tá a wà yìí nìkan dédé aago 11 òwúrọ̀, níbi tó ṣe náà lè wípé abúlé tó pè ní Abugi níjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi, ó ní èdè àìyedè ló ti bẹ́ sílẹ̀ láàrin Fúlàní kan àti ikọ̀ fìjìláńtẹ́. Ìtàn ṣe náà lè wípé ó yọrí sí ikú ọmọ ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní ní inú ìlú náà, ìlú tó pè ní Abugi. Ẹ̀tàn sì ṣe náà lè wípé àwọn Fúlàní tó kù náà kóra wọn jọ lé ní méjì mẹ́ta láti lọ gbẹ̀san ikú ọmọ olórí wọn. Ìtàn ni ó bí wàhálà lágbára sílẹ̀ tó sì di wàhálà àti èdè àìyedè, níbi tí wọ́n ti ṣe náà lè wípé igun ikọ̀ fìjìláńtẹ ìpínlẹ̀ Kogi àti tàwọn Fúlàní ní agbègbè náà ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ pàdánù ẹ̀mí ara wọn. Ètò nǹkan àwọn tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra tó jẹ́ mẹ́sàn-án nínú ìkọlù alágbára ọ̀hún, nígbà tá ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi ara gbáta tí wọ́n sì fara gbọgbẹ́ púpọ̀ nínú ìjà alágbára èyí tí ó wáyé. Kí n tó wá sẹ́nu mi dédé síbí ní ìpínlẹ̀ Kogi, níṣẹ́ ní ikọ̀ ológun látó ṣe ìkọlù sí ibùgbé àwọn oníṣẹ́ lábẹ́ àfẹ̀míṣòfò báńdíìtì ìtàlọ́bẹ nínú gbọ́dọ̀pẹ̀ ní Ebiya ní àárín òpópónà Ọ̀kẹ́nẹ́ sí Àjàòkúta tí ń ṣe ìpínlẹ̀ Kogi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò ó lójú móhùnmáwòrán yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jẹ jáde lẹ́yìn tí àgbà àlùfáà kan ní ilẹ̀ Haúsá tó ti lérí wípé ìran mùsùlùmí ló ní orílẹ̀-èdè Nàìjíríà, ètò tó ti ń ṣe bẹ́ẹ̀ pé fún ìtẹ̀síwájú nípa Muslim Muslim ticket lórílẹ̀-èdè yìí. Àgbà àlùfáà ní ìpínlẹ̀ Plateau tó pe orúkọ rẹ̀ ní Sheikh Yahya Jingiri òní ó mà sọ ọ̀rọ̀ yìí lánàá òde yìí lásìkò tí wọ́n ṣe àkójọpọ̀ àwọn olóṣèlú àti àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027. Ibẹ̀ ni àgbà àlùfáà Yahya yìí ló ti ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí jáde síta, níbi tó ṣe ní àlẹ́ wípé ẹ rí wípé àwọn mùsùlùmí wọ́n pọ̀ bíbà ní orílẹ̀-èdè Nàìjíríà ju àwọn ọmọlẹ́yìn Kristi àtẹlẹsìn míì lọ, nínú ètò ń ṣe àfihàn wípé Muslim Muslim ticket tá a rí gbà yìí, oore ọ̀fẹ́ ló jẹ́. A sì gbọ́dọ̀ máa ṣe àtìlẹ́yìn fún Muslim Muslim ticket láti lè jẹ́ kí àwa mùsùlùmí ká ṣe bẹ́ẹ̀ gba gbogbo ilẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ètò oríṣiríṣi ọ̀rọ̀ ti padà jẹyọ lórí ọ̀rọ̀ tí àgbà àlùfáà ọ̀hún èyí tó sọ. Ọ̀gọ̀rọ̀ ọmọlẹ́dẹ̀ Nàìjíríà láti sọ̀kò ọ̀rọ̀ gbá àlùfáà lórí, tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ gbẹnu àtẹ́lu ọ̀rọ̀ tó sọ jáde yìí wípé tí ò bá ṣe bẹ́ẹ̀ fi ọgbọ́n àti òye gbé ọ̀rọ̀ náà kalẹ̀, níṣe ni yóò bí wàhálà sílẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Níṣẹ́ rẹ̀ tó wá jẹ́ aṣojú orílẹ̀‐èdè Nàìjíríà ní orílẹ̀‐èdè South Africa, èyàn Fẹ́mi Fani-Káyọ̀dé, lónà máa kọ sójú òpó ayélujára rẹ̀ níbi tó ti kóró ojú sí ọ̀rọ̀ tí àgbàlùfọ̀ ọ̀hún èyí tó sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe fún ti mùsùlùmí, bẹ́ẹ̀ ni kì í ṣe fún ti ọmọlẹ́yìn Kristi, ṣùgbọ́n gbogbo wa wọn lájọ ní orílẹ̀-èdè yìí. Ó sì ní kó kíyèsára lórí irú ọ̀rọ̀ tí ó máa sọ tó lè bí ogun àbí wàhálà sílẹ̀ nípa àtìlẹ́yìn ètò òǹkà lè máa ṣe fún Muslim Muslim ticket lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò jáyé fàmílétè kí n tútọ́ rárá o. Kódà ẹsẹ̀ lásán ló fi máa rìn láti ọ́fíìsì rẹ̀ lọ sí láti ilé rẹ̀ lọ sí ọ́fíìsì rẹ̀. Bẹ́ẹ̀ làárẹ̀ máa ń fi ebi mọ́nú lásìkò tó bá wà lẹ́nu iṣẹ́. Alága fún ìgbìmọ̀ ọ̀rọ̀ olówó orí lórílẹ̀‐èdè Nàìjíríà ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú ẹni tó jẹ́ alága fún Nigeria Revenue Service, NRS, èyún Zacch Adédèjì, pẹ̀lú ẹni tó jẹ́ olóòtú lórí móhùnmáwòrán Channel Television, Ṣeun Ọ̀kínbalóyè, níbi tó ti ti ìbéèrè sí lẹ́nu wípé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, àwọn ọmọlẹ́dẹ̀ yìí ń gbé nínú ìṣẹ́ àti òṣì, nígbà tá a sì rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n ń gbé ilé ayé fàmílétè Kí n tutọ́ tó sì ń lo oríṣiríṣi ohun ẹ̀ṣọ́ sọ́rùn àti ọkọ̀. Ibẹ̀ ni ẹni tó jẹ́ alága ọ̀hún ló ti fèsì padà fún Ṣeun Ọ̀kínbalóyè wípé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Sẹ́rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu níṣe ni máa ń fi ẹsẹ̀ ara rẹ̀ rìn láti ilé lọ sí ọ́fíìsì lójoojúmọ́ tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ètò ń ṣe àfihàn wípé ààrẹ kì í kó ọkọ̀ rìn o. Bẹ́ẹ̀ ni ààrẹ kì í jayé fàmílétè kí n tutọ́. Ọ̀pọ̀ gbà ní ààrẹ tó máa ń ṣe bẹ́ẹ̀ fi ebi mọ́nú láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó ní ìtẹ̀síwájú gidi níṣẹ́. Àní ààrẹ yàtọ̀ sáwọn ènìyàn tẹ́ ń sọ yìí. Ibi tẹ́ bá ti wá rí tààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń jayé fàmílétè kí n tutọ́ lásìkò yìí, oníkẹ́ wí jáde síta ọlọ́wọ́dán wa. Ẹ̀já gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ alága ọ̀hún.
Live large and in luxury. The president, the convoy, wife of the president, the kind of expenses that go into running government, cost of governance summarily. And there are those who say there's a lot of poverty. Cost of governance, the president promised. The cost of governance agenda seems to have been cut short.
No. And let me explain.
There's nothing.
No, let me, no. Let me explain. And that is mismatch that people used to say and talk about. Tell me, Mr. President goes from home to office on foot, not even driving. I don't know, except he's going to the airport. So I don't know where you see the convoy.
The Just The bulletproof
No, excuse me. No, what is that? Okay, no. No, just take it for granted. So before he become president, what is he riding? So is it because he's now president? So what? How much is Escalade? I'm asking. No, I'm just no, No, I'm just
government, government money. You might live well, but once government, once Nigerians are paying for it, we cannot pay for what we cannot afford.
No, Excuse me. How much is Escalade that the president of Nigeria cannot afford? No, please don't embarrass this country. I just show you. No, excuse me, Mr. Shehu.
Yeah.
So how much is Escalade? No, tell me how much is Escalade that the president of Nigeria...
Even the new aircraft.
What is the new? So it should have gone on earpiece or what? No.
Ẹ káàbọ̀ padà. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Ẹ já wojú ìwòye tẹ̀yìn náà lórí ọ̀rọ̀ tí alága sọ nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí lágbala àríwísí kájọ máa pẹ̀kẹ́lù. Mò ń tẹ̀ sọ́wọ́ iwájú ní tèmi o. Àjálù ikú òjijì ti sọlẹ̀ sórí àwọn bandits ní ìpínlẹ̀ Zamfara. 15 làwọn ikọ̀ fìjìláńtẹ́ náà lọ sọ́jọ́ àrèmábọ̀ lásìkò tó dojú ìjà kọra wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Àná tí ń ṣe ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún tá a wà yìí, ó ní ikọ̀ fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbójú agan sáwọn bandits tá ti domi àláfíà agbègbè tó pè ní Gama níjọba ìpínlẹ̀ Gumi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara tó ti ń dà á láàmú láti ọjọ́ tó ti pẹ́. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lè wípé lóòrọ̀ kùtùkùtù àná ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ wọn làwọn oníṣẹ́ láabi ọ̀hún lẹ́kọ̀ọ́ra wọn jọ lé ní méjì mẹ́ta láti wá ṣe ìkọlù padà sáwọn olùgbé inú ìlú ọ̀hún gẹ́gẹ́ bí ìṣe wọn. Ṣùgbọ́n tán ní ọ̀rọ̀ padà bẹ́yìn yọ pẹ̀lú bí ikọ̀ fìjìláńtẹ́ ní agbègbè ọ̀hún bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ síra wọn lóṣooṣù ọwọ́ láti ti ta mọ́ra gọpamọ́ sáwọn apá ibì kan. Ètí wọ́n ṣe náà lè wípé wọ́n ṣínà bọ́ bolẹ̀ lójijì fáwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò yìí. Ẹ̀tàn ní 15 nínú àwọn oníṣẹ́ láabi náà má gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tá sì ṣe náà lè wípé àwọn tó kù wọ́n fi ara gbọgbẹ́ púpọ̀ kó tó di pọ́ńkálùkù wọn wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà eworo sálọ tèfètèfè. Adúpẹ́ lọ́wọ́ adániwáyé fún àṣeyọrí tí ikọ̀ fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Zamfara èyí tí wọ́n ṣe yìí. Bẹ́ẹ̀ làwọn náà ní àwọn òtúra lẹ̀ o, àwọn tó ti ṣe bẹ́ẹ̀ dira wọn lẹ̀ tán bá padà wá ní ọjọ́ míì. Àmọ́ o, kò sí bójú ọ̀run ṣe lè funfun tó àrí dúdú kọ̀ọ̀kan nínú rẹ̀. Níṣẹ́ ni ọmọ ikọ̀ fìjìláńtẹ́ méjì náà fi ẹ̀mí wọn lélẹ̀ fún àlàáfíà ìpínlẹ̀ Zamfara. Ẹ sì rántí pé lánàá òde yìí a gbé ìròyìn kan jáde nípa ikú táwọn ológun ilẹ̀ yìí fi pa báńdíìtì kan ní ìpínlẹ̀ Edo lásìkò tí wọ́n ní wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí àgbẹ̀ tán jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ibi tá a tó ti ṣe náà lè wípé wọ́n gba owó ìtúsílẹ̀ ₦1.5 million padà lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún àti ní àwòrán arákùnrin tó jẹ́ báńdíìtì ètí wọ́n ṣekú pa ọ̀hún àti fọ́nrán wọn àti ní lọ́wọ́ lórí bá sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Ẹ bá fẹ́ wá rí i gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi ìṣòro, ẹja pàdé lórí ìkànnì WhatsApp. Ogunlọ́gọ̀ àwọn agbésùmọ̀mí torílẹ̀-èdè Mali làwọn náà ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra báyìí tán ti wá wọ̀rọ̀ kan fi ṣàdá tán sì ti gbòde ọ̀run lọ́wọ́ lẹ́yìn táwọn ọmọ ogun Russia àti ti Mali tán ṣe bẹ́ẹ̀ ká wọn mọ́ ní òjijì.
A ṣe àfihàn fọ́nrán ọ̀hún fúnra wa ní orí ìkànnì WhatsApp gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ páyé ò gbà wá láti ṣe àfihàn rẹ̀ pẹ̀lú bí òkú àwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí ti orílẹ̀-èdè Mali bá ṣe sùn sínú àgbàrá ẹ̀jẹ̀ tá sì pọ̀ lọ bíbà nínú ìkọlù alágbára tí ikọ̀ ọmọ ogun Russia àti ti orílẹ̀-èdè Mali tá sì sáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Bákan náà, lọ́pọ̀lọpọ̀ ọ̀kadà tí wọ́n ń lò láti fi ṣiṣẹ́ láabi wọn náà tún gbà padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Kédùmàrè kó máa bá wa ṣẹ́gun, kó sì máa ṣe bẹ́ẹ̀ jẹ́rìí àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, torí bàbá ní kò kàn wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí wọ́n bá ṣẹ́gun tìta, ó ṣeé ṣe káwọn aráàta ká tó máa tẹ́rí wọlé sí orílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tá bá ti ń pa wọ́n nílé, ká tó máa pa wọ́n lóde, ká lè ṣẹ́gun lọ́tún àti lósì. Ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp láti rí òkú wọn bá ṣe pọ̀ nílẹ̀lẹ̀ tán kú sí i. Àyànfẹ́ wọn ní ọmọ tẹ́yà bá ti bí báyìí, ẹ̀yà náà ni yóò jọ. Àwọn ọmọ àgbọ̀jẹ́ agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà náà ti gba ipò nínú ikọ̀ Boko Haram àti ti ISWAP lásìkò yìí. Ọ̀rọ̀ ọ̀hún ló ti ń kọ àwọn ọmọlédè Nàìjíríà lóminú pẹ̀lú bó ṣe ṣe náà lè wípé ọmọ bíbí ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí ti ikọ̀ Boko Haram, Abubakar Shekau, èyí tí wọ́n ṣekú pa ní ọdún 2021, ọmọ rẹ̀ Muhammadu Ibn Shekau, ó ní wọ́n ṣe àwòrán rẹ̀ tán fi àwòrán rẹ̀ léde síta níbi tá ti kéde rẹ̀ wípé òun náà ti ní ipò tó ga jù nínú ikọ̀ àwọn agbésùmọ̀mí ti Boko Haram ní orílẹ̀-èdè Nàìjíríà. Ètò ti bí oríṣiríṣi ọ̀rọ̀ kalẹ̀. Bákan náà tún ni a ṣe àfihàn fọ́nrán tí ń ṣe àfihàn àwọn ọmọ kéékèèké táwọn náà ti ṣe bẹ́ẹ̀ lérí láti tẹ̀síwájú nínú ìkọlù aláàbí táwọn bàbá wọn fi sílẹ̀ fún wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ̀wárí wípé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí ó wà lọ́wọ́ adániwáyé àtàwọn adarí wa. Kédùmarè kó jẹ́ kí wọ́n ṣẹ́gun wọn ní àṣẹwọlẹ̀, torí pé àwọn ọmọ kéékèèké yìí wọ́n kàn dàbí ejò tá a ṣe bẹ́ẹ̀ tá a gé nírù tí ó tún padà ṣòro lọ́jọ́ iwájú ni. Ọlọ́wọ́dẹ wa ló fún wa ní fọ́nrán rẹ̀ nígbà tí n bá ṣẹnu tèmi ní dédé síbi. Mo kí ó ní wípé ẹ ṣe o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá mi jẹ́ ẹ̀kọ́ ìbínú títí dìgbà tá àtúnjọ ọmọ fún jínijú pàdé lórí ìkànnì ALF Yorùbá ti fi tá a wọ̀ yìí. Ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
بسم الله. أذلة على المؤمنين أعزة على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم. يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. إن الله يحب الذين يقاتلون في سبيله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون.
لا يستوي القاعدون من المؤمنين غير أولي الضرر والمجاهدون في سبيل الله.
يا أيها الذين آمنوا أصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
إن ينصركم الله فلا غالب لكم وإن يخذلكم فمن ذا الذي ينصركم من بعده. الله أكبر. أعدوا لهم ما استطعتم من قوة.
ALF Yorùbá TV.